Come, come, come. We be love, we be chatting, we be messing, we be whining, we be diving. Stop it, Fathia Balogun, money coming through. Hey, yeah.
Ìyànà báyà lẹ́gbàá wà lẹ́yìn. Ẹ̀mọ́rì tó tún ṣe kíní ni.
God bless you. I appreciate everybody. And I'd like to appreciate my boss, Ijebu himself. He's part of the Afromech. And I'd like to appreciate my boss again, Mr. Kolawole Ajeyemi. Alongside his wife, I appreciate the presence. May God bless you. Ladies and gentlemen, just to let you know, Nigerian actor and actress are doing so well. Without wasting much of time, international actor, Ijebu.
Not your regular MC, Ijebu is here.
Yeah, I know that.
Don't go excite you. Oya.
This is my captain. If you have connected it.
Ah, Mr.
Tani,
Olóṣó oníkùnrin náà.
Samson Nini, ọmọ Olùṣàgbé, Alábìyí náà ni. Ọmọ Olùgbòde wọn.
Ẹ̀gbọ́n mi wà ní èrò pọ̀. Ẹ̀tọ́ wa tó wà yìí. Tó wà yìí. Ìyàwó ẹ̀tọ́ fún ìwọ lọ rí. Ẹ̀tọ́ àti àkọ́kọ́ mẹ́tọ̀ kì í jẹ̀bàjẹ́. At last, mo rò pé lójú lẹ máa fẹ́ mi.
Afrimet.
Ọmọ àdúgbò, ọmọ àdúgbò, ọmọ àdúgbò, ó pọ̀. Ọlọ́run àdúgbò.
All right, DJ. As you can see, ladies and gentlemen, their own Afrimet, they have their own separate greeting. Just to let you know, in the official Nigerian industry, acknowledging the fact that the CEO himself is around, Mr. Kolawole Ajeyemi.
Ade sexily, I sight you.
So, ladies and gentlemen, DJ. Ọmọ Olùgbèsè, àgbà, ìbẹ̀rẹ̀jọ, ẹ má yìnbọn. Ladies and gentlemen, kí ló dé?
Okay. Ojúmọ́lá mọ́kànlá kàfojú omi ọ̀lẹ́ balárì ọ̀rọ̀ sọ̀rọ̀ o.
Reasonable is there. Reasonable is there. Hey, Yahoo Soldier. Yahoo Soldier. Reasonable boy. And you are doing it well. One time, baby. Alpha. Ojúmọ́lá. Ladies and gentlemen. Hey! Hey! Make a something, ladies and gentlemen.
Fresh and reasonable phone.
Somebody in the building. Oṣé brother, Oṣé brother. Oṣé. Hey! Hey! Okoko! Okoko! Are you a big man? Show them. Show them. Let them know. Are you a big man? Àwọn African pọ̀ gan. Yahoo Soldier, it's an high time for you to come outside to right? Right, that's their greeting. African, they get their own greeting. I will soon join. I will join the gang very soon. Kemiti Alpha, is she ready now? Ah, my sister, Eniola. Ah, sorry, my sister, I appreciate you, Eniola. I'm your fan. I dey buy CD, I dey download YouTube, I dey watch YouTube, I dey see YouTube, all because of you. My mommy, Fathia Balogun. Hey! Are you kidding me? My mom is here. Fathia Balogun, coming through. Hey! What can I say? Hey! Excuse me, girl. Hey! Sorry, but I'm my boy. Hey! Come, come, come. They be love, they be chatting, they be messing, they be whining, they be biting. Trouble, Fathia Balogun, money coming through. Hey! Yeah, yeah. Fathia Balogun in the room, ladies and gentlemen. Hey! What can say? What can say? Hey! When you nothing I can do for my baby, my baby. Yeah. My baby, my baby. I don't have to carry coming through. Hey! Happiness. Hey! Hey!
I see show owó yẹn dà show bọ́ndù bọ́ndù show bọ́ndù bọ́ndù tàbí ní kò fọ̀kẹ́. Happiness of the club.
African Entertainment Team.
Happiness. Ẹgbẹ́ tí ọ̀la mo fẹ́ tó ẹgbẹ́ mo fẹ́ tó ní club yẹn.
Afrimec. Ẹ lè join, olówó ló ń join.
Happiness mo lówó lọ́wọ́ mo lówó lọ́wọ́.
Olówó ló ń join.
Happiness, happiness, ah.
Àwọn olówó ló ń jẹ bẹ̀.
Jùmọ̀ happiness.
Afrimec.
Jùmọ̀ happiness.
Afrimec.
Jùmọ̀ happiness.
Afrimec.
Jùmọ̀ happiness. Happiness. Jùmọ̀. Happiness. Hey!
Hey,
Ọkọ latest couple.
Afrimec Latif.
Hey, calm down. Latest couple.
Afrimec.
Couple don sọ́ńtà bye bye bye.
African Entertainment.
Hey, my Shehu, one of the best Nigerian actors, super talented actor, versatile. Ladies and gentlemen, he's an afa, he's an afa, he's a pastor, he's a great actor.
Adé Aya Adé. Adé Aya Adé. Ó pọ̀.
Hey, Bami.
Ó bí.
Where is okay, come.
Ìyàwó ẹ̀dá.
Ìyàwó dà, come. Yeah. Mo ti mo yẹ ẹ papọ̀ ẹ papọ̀ ẹ parapọ̀ ẹ parapọ̀ ẹ parapọ̀ ẹ parapọ̀ ẹ parapọ̀.
Oya olórí. That's one family.
I see you, my brother Jason.
That's one family.
Jason, I see you.
That's one. Ẹ fún wọn láyé ẹjọ́. Alábìdí DJ Mickey, let's go.
DJ, yẹ kọ́ mọ̀ yẹ kọ́ mọ̀. Sẹ́lájì, Sẹ́lájì, Sẹ́lájì.
Ṣé wà bí?
DJ Lọ́pọ̀. Alhaji Tutu. Alhaji Tutu. Hey! Ladies and gentlemen, ladies and gentlemen, I believe that you know. Okay, one time, I can do. I will go. Hey. When I say this thing, say money. When I see this thing, say money. Hey. Hey. When I see this thing, I see money. Jẹ́gbọ́n yeah, Aláàjì ní sí. Ọmọ àti lóyún yéé bá mi yéé. Ọmọ Máṣámá, One love, one love, emperor, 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 emperor. One love, one love. Ladies and gentlemen, ladies and gentlemen. Ah, oh, like this now. Emperor, we don't fight. We don't fight. Ladies and gentlemen, you all know him very well. Shoki, Shoki Ejo. Ah, okay, mommy. Madam Saje. Mommy to book card. Yeah, mommy to book card. Ladies and gentlemen, before I call this time, Shoki Master, Shoki Elejo, I want. Ẹ kí màmí jókòó. Ẹ kọ́ jókòó, ẹ kọ́ jókòó. Màmí tó jábà lóògùn ẹ máa lọ lọ́kàn. Wọ́n fẹ́ kọrin fún yín o. Ẹ jókòó sẹ́, ẹ̀yin lè ń bó káàdì báyìí. Àdìkẹ́ jókòó màmí, màá já ìlú lọlé, ẹ má fọ̀. Cameraman clear way abẹ́gẹ́jẹ ẹ̀yin ká.
Àgàbíkà ìlú Ògùn. Latest landlord. Latest landlord. Àgàbíkà tó di landlord. Wúlẹ̀ ṣẹ́gà ní Áfíríkà ló ti ṣẹlẹ̀ náà. Ní Áfíríkà ló ti ṣẹlẹ̀. Áfíríkà ló ti ṣẹlẹ̀. Hey! Tó di landlord. Ṣokíkà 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 ṣokíkà. Wúfẹ̀ síbẹ̀, wúfẹ̀ síbẹ̀, wúfẹ̀ síbẹ̀. Wọ́n ṣe Bàbíkà. African men in the building tonight. African. Hey, Father, Father. Kẹ́ni kó lè dé.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀.